Ìtàn èèyàn ògbọ́mọ ọlọ́mọ jù ságódò ọlọ́mọ mi ké. Ọlọ́mọ màdàké mọ́ ò sáà máa wò rere, sáà máa wò ṣẹ̀ṣẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n ránṣẹ́ pé lọ́yà, lọ́yà sáré dé. Wọ́n raṣọ ọ̀pá méje, wọ́n rẹ̀ràn àgùntàn, wọ́n mú rèé òrè lójúde ọba.
Aláwo mo rí pàdé mi fìrí olówó fújà. Olówó fújà kì í tí olú. Ìmùlẹ̀ àmọ̀sùn mi bíkúnlé. Babaláàánú mi àmọ̀sùn. Ní gbangba ní kọ̀rọ̀. Ní gbangba ní kọ̀rọ̀. Ní gbangba ní kọ̀rọ̀. Ní kọ̀rọ̀ ní gbangba. Ní gbangba ní kọ̀rọ̀ ní kọ̀rọ̀ ní gbangba mi ò dínà àmọ̀sùn ní tèmi. Ní gbangba ní kọ̀rọ̀ ní kọ̀rọ̀ ní gbangba mi ò dínà àmọ̀sùn ní tèmi. Ní gbangba ní kọ̀rọ̀ o, ká tó pa mí máa wí tẹnu mi. Ní gbangba ní kọ̀rọ̀. Èmi kì í ṣe ẹni tó ṣe ní láàánú làálùpa. Ẹni tó ṣe ní láàánú làárọ̀ yìí ní tiwa. Ní gbangba ní kọ̀rọ̀ ní kọ̀rọ̀ ní gbangba. Fújà olówó fújà kìtì olú ọmọ agbẹ́kùn ìyànjẹ ẹ kúrò lọ́nà Àlàó. Ọ̀rẹ́ mi ń bọ̀, big man director. Fújà bí mo rí ẹ bí mo rí ẹ fi rí mo dá ẹ mọ̀ Dangote láti ní gbangba ní kọ̀rọ̀ ní gbangba ní kọ̀rọ̀ ní gbangba ní kọ̀rọ̀ ní gbangba ní kọ̀rọ̀ mi ò dínà àmọ́sùn ní tèmi.
Ní gbangba ní kọ̀rọ̀.
Ní gbangba
ní kọ̀rọ̀ mi ò dínà àmọ́sùn ní tèmi.
Yóò yà wọ́n lẹ́nu, wọ́n fẹ́ ẹ̀ṣú sára tọ́ba pọ́pá mọ́sùn ló fẹ́ jẹ́ president. Yóò yà wọ́n lẹ́nu wá. Yóò yà wọ́n lẹ́nu, wọ́n fẹ́ ẹ̀ṣú sára. Yóò yà wọ́n lẹ́nu, wọ́n fẹ́ ẹ̀ṣú sára. Tọ́ba pọ́pá mọ́sùn ní president. Yóò yà wọ́n lẹ́nu. Orí o, orí o, orí o, orí. Orí o, orí o. Mi ò mọ bí olórí gbẹ̀yàn rí o. Mi ò mọ bí Ámọ̀sùn gbẹ̀yàn rí o. Mo bá débẹ̀ máa yan tèmi o. Ibi kan náà ṣàlágbẹ̀yàn rí o. Ó yá bó bá gba kọ̀rọ̀ bó bá gba gbangba mo dá fújà mọ́. Tó bá gba kọ̀rọ̀ tó bá gba gbangba mo dá fújà mọ́. Ìdòwú ẹ̀là lẹ́yìn méjì ìmùlẹ̀ Amósùn. Ibi támọ́sùn ń lọ. Ibi támọ́sùn ń lọ. Fújà bó bá ń lé kókó kàná sùúrù sí. Bó bá ń lé kókó kàná sùúrù sí. Kí nìkan kò ní gbóná kó má tutù gbogbo iṣẹ́ rojú ayé. Ọlọ́run ló mọ ohun tẹ́nì kan ò mọ òfújà. Kámi àjẹ kámi àmọ́ kámi àjò kámi àyọ̀ ẹni inú bá ń bí kó ṣe sùúrù. Ìṣọ̀kan ló yẹ fọmọ Nàìjíríà.
Ayé yẹn. Gbéwúrò bá kúrò síwájú fújà ẹ ọmọ pàdùn ló ń gbẹ̀yìn ọgọ́rọ̀ amọ̀sùn wá gbẹ̀sìn ìjà gbangba ọ̀tẹ́ apin.
Kábíyàjẹ kábíyàmú, kábíyàjó kábíyàyọ̀, ẹni tó bá fi kú ṣe sùúrù. Ìṣọ̀kan ló yẹ fọmọ Odùduwà, ayé yẹn.
Ọ̀pọ̀ ló fẹ́ràn mi bàbá rábíà. Ṣùgbọ́n tójó lóṣèlú wọn ò ṣe dámọ́sùn nítorí ámọ́sùn wọn kì í pè mí lélẹ́rẹ́ mọ́, wọn kì í dápò wa kọ́náwó. Ọmọdé tó kúnlé èmi kan ṣẹ́ni tó bá ṣe ni lóore làálù pani, àbẹ́ni tó bá ṣe ni lóore làá pọ́nlé. Ẹni bá ṣe ni lóore làá pọ́nlé. Amọ̀sùn ṣe mí lóore o, mo dúpẹ́. Ìbíkúnlé ṣe mí lóore. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀, èyí tó dá mi lójú, bó tilẹ̀ wù kankan tó Amọ̀sùn wá jẹ́rìí wọn. Wàhálà yìí tààlà yìí Amọ̀sùn wá jẹ́rìí wọn. Wàhálà yìí tààlà. Kinní kan ni mo mọ̀, bó tilẹ̀ wù kẹ́ gbójú tó, ẹ ó sì jàdà fún un. Wàhálà yìí ẹ ó sì jàdà fún un. Tó jẹ́ pé gbogbo yìí lẹ́ ó sì jàdà fún un. Ìbíkúnlé o, Ìbíkúnlé tẹ̀lé o, Amọ̀sùn.
Gbogbo yìí ló sì dáadáa fún.
Amọ̀sùn tẹ̀lé o fẹ́ kí. Ẹ jẹ nínú owó ẹ̀, ẹ tún rí fín. Ẹ tún ṣèbàjẹ́ sọmọ àjírí o, Ìbíkúnlé tẹ̀lé o. Gbogbo wọn o, ẹ ó sì dáadáa fún ẹ. Ìbíkúnlé o, Ìbíkúnlé o, Ìbíkúnlé ní Àmọ̀sùn gbogbo wọn o. Ìbíkúnlé tẹ̀lé. Kò ní sẹ́kọ̀ọ́ ní yọ 23 ti wà ní à. Kò ní sẹ́kọ̀ọ́ ní yọ 23 ti. Kò ní sẹ́, kò ní sẹ́, kò ní sẹ́, kò ní sẹ́, kò ní yẹ. Ó ṣe kò ní sẹ́ fújà. Olówó fújà àkìtì olú. Amosu àwọn tó fẹ́lẹ́ ẹ̀ bá sọ fún wọn, wọ́n á sáré gan. Eré. Màmá ẹjọ́ a ò ṣòṣèlú ń bí. Hey! Wàsíù Ajájé tí wọ́n bí Támọ́sùn ló ń ṣe. Hey! Wàsíù, Wàsíù Dúdú. Èèyàn Musafiu ní London. Ajétúmọ̀ bí alájà. Àǹfààní ẹ wo olóṣèlú tó bá náwó, àǹfààní tó máa ń jẹ nìyẹn. Ẹ̀rí kó náwó gbogbo èèyàn ọ̀rọ̀ tẹ̀lé. Ẹni bá fẹ́ ṣòṣèlú ó gbọ́dọ̀ jẹ́ kán dáhùn mọ̀ gidi gan. Kì í ṣòwò náà fi ń ṣe nǹkan. Èèlò ló ná iyì tó gbà òjò owó lọ abẹ́ orí. Gbogbo èèyàn wọn ọ̀rọ̀ tẹ̀lé, wọ́n ti mọ̀ pé wá bí. Eléré tó ń kọrin kì ó kọrin kì, ẹ̀yìn ló bá wọlé, iwájú ló gbà jáde. Tó bá táwọn olóṣèlú sí i ni kọ̀rọ̀ náà bá wọlé, kọ̀rọ̀ náà máa gbà lọ bàbá rábíà. Tó bá yá kẹlọ́rọ̀ ẹnu mi pọ̀ jù o. Eléré ló ń sẹni tó bá ṣojúṣe, ló ń sẹni kò bá ṣojúṣe. Bẹ́ẹ̀ bá gbọ́ mi ní pẹ́rẹ́, jámú, máa délé yàmùsùn. Bẹ́ẹ̀ bá nà mí ní kí pẹlẹbẹ, wàláyé máa dọ́dọ̀ àmọ̀sùn. Bẹ́ẹ̀ bá ṣe ń gé mi lọ́wọ́, bẹ́ẹ̀ ni màmá bọ̀rùka. Torójú olóore kò ṣeé fi gúgì. Ojú olóore kò ṣeé fi gúgì. Àwọn ṣèrántí ṣèrántí ẹni tó rè é o. Débi débi tó dé. Ojú olóore kò ṣeé fi gúgì o.
Ojú olóore kò ṣe é fi gúnkì. Ojú olóore kò má ṣe é fi gúnkì. Ojú olóore kò ṣe é fi gúnkì. Ojú olóore kò má ṣe é fi gúnkì. Ọ̀rẹ́ ṣèrántí. Ṣèrántí ẹni tó rè é kò tó débi tó dé. Ojú olóore kò ṣe é fi gúnkì.
Adéwálé lu sákàrà wá sákàrà ńlá.
Ọmọdé ti rè ìlú òyìnbó ń dòdò sákàrà. Ọ̀làjú ti dé sáyé wa.
Òjò gẹ́sẹ̀gùn.
Olùkísà inú
Yoboro Taiwo.
Olùkísà inú mi.
Sàlámì o.
Olùkísà inú mi.
Aṣìmí olùkìsà ní omele. Olólówó iyọ̀ bí ọjọ́ ìyàwó òṣì tí ẹ lọ bá wọn gbà ṣé ẹ ti lè lọ. Nurudini lọ lọ́wọ́ ọ̀tún bí mo dojú agbo. Ọlọ́wọ́ ọ̀tún o. Kì í jórin ó sọnù. Káláwọn lẹ̀mí ọmọ Adékúnlé. Nurudini ọmọ Adékúnlé láìkì yẹn. Jáde o. Ó ní kí ẹjẹ́ kékeré ó sì dúró dédé. Ó ní kí. Aláwo ọmọ Ọlọ́run lèmi o, mi kì í báyàn bínú o. Ẹ wo wọn, ẹni lọ lọ́bọ̀ ní gbogbo wọn. Gbogbo wọn náà wálé. Ẹ wo ọgbà ìfẹ́ púpọ̀ ju olórí ẹbí ọgbà tó dálẹ̀. Ó kún fún wàrà àti oyin. Ẹni tí ó bá lónú méjì Àlàó tó bá lọ kó wọlé bẹ́mi náà bá délé ẹ̀ tó bá gbóúnjẹ máa jẹ. Ọ̀gá olórin ni bàbá Rábíà, kì í ṣe kó padà wá àgbèrìn. Ọ̀gá olórin ni Ọmọdékúnlé, ṣùgbọ́n ohun tó fi ilẹ̀ orí pò yẹn gẹ òun ló wá tún ṣe. Bàbá Rábíà ní bá dé Amẹ́ríkà, Aláò Adéwálé ó máa ń lù sákàrà mi ò lẹ́ni méjì òun ni. Bí bá dé Canada, Adékúnlé ó máa wọ plane àwọn bá mi ní Canada òun ni. Bí n bá dé London, ó ti níwèé Amẹ́ríkà, kò síbi tí ó lè fò lọ. Mo lè ra tíkẹ́ẹ̀tì fún Aláò àwa bá mi. Torí ẹni tó mọ ọwọ́ ẹni là ń gbé oúnjẹ fún. Ọ̀pọ̀ olórin tọmọṣẹ́ sá lọ lẹ́yìn wọn Aláò, wọn kì í rẹ̀gbọ́n náà èsì wọn. Tèmi ò sí bẹ́ẹ̀ torí pé wọ́n lógún ọmọdé o kò ní ṣeré fógún ọdún. Bàbá Ráfíà, ẹ wo Ọlọ́run ló má sìkò tá a máa bá ara wa ṣe. Bí kú o bá ti yà wá, àjọ máa ṣe dájọ́ ọkù wa ní èmi pẹ̀lú Dánwálé. Ìyẹn ni mo ṣe kọrin kan orin Anígilájé Àyìnlá Ọmọwúrà tí mo sọ pé gbọ́mọṣẹ́ bá jẹ́ ní tó bá ń ti ju ọ̀gá ẹ̀.
Àmì àrí ọ̀rọ̀ lọ́jọ́ alẹ́ ni.
Àlàó gbàgbẹ́rẹ́ mo fẹ́ kẹ́ mọ̀.
Ẹni lóhùn ò bá ìpele àgbẹ̀.
Ọmọọṣẹ́ tó bá lọ hùwà òṣònú wọn ò rè lẹ̀.
Ẹni bá lálàó ò dábì ṣakọ.
Bẹ́ẹ̀ni kan jánu, Àlàó làmọ̀ tó jó lórí. Wọ́n dúró ọwọ́ òtó, wọ́n bẹ̀rẹ̀ ọwọ́ òtó. Alábùkálá ọ̀rọ̀ rẹ̀ o.
Ọlọ́dẹ tí ó pàjánà kú o, ẹgbẹ́ kó múra kiri torí ẹran jẹ. Ìbáyéráyé o, ìbáyéráyé, ìbáyéráyé, ìbá ilé ayé ogun, ilé ayé àkàmàrà, ilé ayé asán, ilé ayé doríkodò fáwọn ọmọ ádámọ̀. Tó bá rówó wọ̀gìnì ayé àfà ìró owó wọ̀gìnì ayé abúlé o. Ìyá ń gbọ́mọ ẹ̀, bàbá ń gbọ́mọ ẹ̀ tá a ṣe ń torí ipò. Àwọn ènìyàn gbàgbọ́ wọn sí wíwọ́gbó. Ọmọ onílé ọlọ́nà kò rí ń jájẹ́ o. Ohun Bíbélì ń sọ ò tẹ́ ń sọ pé rọ́. Ohun Kùránì ń sọ ò tẹ́ ń sọ ó. Olúwa ní bókun díẹ̀. A ó fojú àrídìí ẹ̀ka yé tó dópin ọ̀ọ̀. Ẹ̀jẹ̀ kákẹ́ pàlà wúra. Olówó ni yóò gbà yọ, ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́ o.
Olówó ni olówó ni yóò gbà yíyó.
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́ o.
Olówó ni olówó ni yóò gbà yíyó.
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́ o.
Olówó ni olówó ni yóò gbà yíyó.
Ẹ jẹ́ fẹ́ra wa dénú ká sì mọ ohun tá a lè ṣe. Onídùúrù Ṣẹ́rí Idris ọ̀. Ìgbà tí Déwálé wà l'Amẹ́ríkà, Idrisu máa ń pè mí. Bàbá ẹ dáríjì ọmọ yín. Ìgbà tí Déwálé ti lọ́dún kan, kò rí ìwé gbà, ṣọ́ọ̀ṣì ló ń sùn, kò rí bí lọ, ó wá pè mí, òun padà bọ̀ ńlé. Mo ní Déwálé, tó bá délé tán o, ó lè lulu mọ́, mo ti gbẹ lómi bàbá ráfíà. Hey, Idris sóní náà ó fún Déwálé. Mo wá ní mo bá ṣàdúrà fún níjọ́ yẹn. Wàláyé kí n bá parọ́ ká má ṣèké, ó lóyà gidi gan, ṣùgbọ́n ìrìnàjò ọmọ ẹ̀dá kò ní tà sí láéláé. Idris Aloma ó ṣe ó gbọ́ pọ̀nlé ọ̀rẹ́ yẹn o. Ẹ wo Àlàó ṣàfihàn káṣá máa ṣe rere, àwọn ọmọ bíi táwọn wa náà ń lọ lọ́la. Bí n bá dá Amẹ́ríkà nísẹ̀yìn, Houston Texas ló ń gbé. Èmi náà bímọ. Ẹ wo gbogbo ọmọ olórin tán wà l'Amẹ́ríkà, ọ̀pọ̀ ni olóyè àsọ̀gà wọn, wọn ò rí ṣe rárá. Ọ̀pọ̀ ló lo mọ́rẹ́ni tó lo 11 years Àlàó ní London tí ò rí ìwé gbà bàbá ráfíà. Àwọn tọ́jọ́ lọ tí wọ́n ń ṣe ségesège, wọn ò tí ì rí ìwé gbà ọmọdékúnlé. Déwálé, bó ṣe ń ṣe ni ó máa ṣe ọmọdéwálé. Ọmọ tó bí lọ́mọ, ọmọ Àlàó ṣẹ́ẹ̀fíù Déwálé mi láti ilẹ̀ kúnlé. Máa ṣe rere láyé mi, máa ṣe rere ooo. Máa ṣe rere láyé mi, máa ṣe rere, mo sì gbà láyé. Bó ṣe ń ṣẹnu wẹ́wẹ́ ṣẹnu wẹ́wẹ́.
Ọmọdé tó kúnlé Mẹ́múdù d'Amẹ́ríkà Adéwálé yọjú. Ẹdọ́ náà ń tà ń sọ nìyẹn. Mẹ́múdù d'Amẹ́ríkà Adéwálé yọjú. Ó ṣèyàn, ó ṣe oúnjẹ, ó ra aṣọ, ó tún fún lówó. Iléyá tó kọjá lọ, ó fi owó ẹran ránṣẹ́ sí mi. Ṣé mi ò ti jẹun ọmọ? Ẹ kí ló tún kù kó ṣe? Èyí tí ó ṣe bàbá Rábíà. Ẹ̀yin tó kù lẹ́yìn ní kí ẹ múra. Ó ṣe núrù. Ẹ̀yin tó kù lẹ́yìn ní kí ẹ múra. Bákàyè, àwọn tó kù lẹ́yìn nìkan ló múra o. Ramoni kẹ́múyẹ́, ẹni bá kù lẹ́yìn ní kó lọ múra. Àtijọ́ kẹ̀kẹ́ amúrẹ́gbó wá wá bàbá já ẹmúrẹ́dì ọ̀pẹ o. Ẹ rílí wánu, àwọn tó kù lẹ́yìn ní kan lọ múra o. Ẹni bá kù lẹ́yìn nìkan lọ múra. Èmi ti já kẹ̀kẹ́ mo múrẹ́gbó fà o, mo bàbá já mo múrẹ́dì ọ̀pẹ o. Ọ̀pẹ tí mi tí mo ṣe bọ́jò nírọ̀ o. Òjò pàkí lápá kan lápá kan sí òjò pa mí ó máa pa ẹ̀pọ̀ rẹ̀ mi o. Ẹ̀yin tó kù lẹ́yìn ní kí ẹ múra o. Ẹ̀yin tó kù lẹ́yìn ní kí ẹ múra o. Ẹni bá kù lẹ́yìn ní kí ẹ múra. Kàbírù Àyìnlá, ẹni kù lẹ́yìn ní kí ẹ múra. Ẹni bá kù lẹ́yìn nìkan ló múra o. Èmi jíjà kẹ́kẹ́ mo múra gbọ́ fún owó tabua. Gẹ́gẹ́ sí mo bàbá jà mo múra ìdí ọ̀pẹ́ o. Ọmọ tèmi Kàbírù Àyìnlá, ọmọ mi Kàbírù ọmọ Àyìnlá, ọmọ Anígilájẹ́ Àyìnlá, ọmọ Yusufu, ọmọ Àlàó, ọmọ Àyìnlá. Owó ti dé, owó ńlá, owó ti pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ̀yin tó kù lẹ́yìn ní kí ẹ múra o. Ẹ̀yin tó kù lẹ́yìn ní kí ẹ múra. Èmi jí já kẹ̀kẹ́ mo múrẹ́gbó fà o, mo bàbá jà mo mú lòdì ọgbọ́n. Ọ̀ṣun mi títí mo ṣe bọ́jò nírọ̀ òjò. Pàkí lápá kan lápá kan sí òjò. Pàmí ó máa ṣe pẹ̀gbọ́n mi ó. Ẹ̀yin tó kù lẹ́yìn ní kí ẹ múra o. Bójúkú ṣe dúró tó ń wòde wálé, mo rò pé ó fẹ́ ná 10,000 fún mi. Ọ̀rọ̀ kúlẹ̀, ọ̀rọ̀ kúlẹ̀ ọmọ Arúnà, ọ̀rọ̀ kúlẹ̀ ẹ̀yìn fámòye o. Àwọn ẹlẹ́òní gbọ́, ẹ̀ ń ṣèké, ẹ̀ ń dalẹ̀, ẹ̀ ń purọ́ èké yọ síta, ẹ̀ ò mọ mẹ́mẹ́ yọ síta. Ẹṣin tàtàtà ó takú o, ọmọ ènìyàn rìn ó sọnù. Ó ti yá tá ń lọ sí igbó ọ̀dájú o. Ẹni tí bàbá ẹ̀ bá ti kú ẹ̀ pé kó jìnnà.
Ọ̀gá mi, ó tó ní pẹ̀kí àtìkọ́ra, àtìkọ́ra, ó tó ní pẹ̀kí àtìkọ́ra, ohun tó dá wá lóko ní tó wá ká mọ́.
Ẹni bá pé tó bá gbèrò pé ká má jọ ṣe, bẹ́ẹ̀ ni kò ní kú kò ní wà láàyè, bákan máa ń pèlè ayé lásán.
Ọ̀tá tó dìtẹ̀, wọn ò fẹ́ kó parí rárá, ẹkú tẹ́lẹ̀ kan,
Máa kú ẹlẹ́yà o.
Ẹ wá gbọ́.
Akújọ ń ṣe ẹ máa kú ẹlẹ́yà.
Gbogbo wa bínú ẹni
Ìkùnsínú yìí ò dá nǹkan. Bàṣẹ ìkùnsínú yìí ò dá nǹkan. Bàṣẹ jẹ́ ni wọ́n tọ́jọ́ tó ti pẹ́. Ẹni bá pé tó ń gbèrò pé ká má jọ ṣe bẹ́ẹ̀ ni kò ní kú. Amadu ọmọ Ṣàgárí o. Amadu ọmọ Ṣàgárí o ṣe o. Ọmọ Ṣẹ̀fíù ọmọ Ṣàgárí o.
Amadu ọmọ Ṣàgárí ó ṣe o.
Ọmọ mi tí mo tọ́ ní láti ilẹ̀. Nǹkan mi títí dọ̀la ó lóyà sí jẹ́jẹ́ sí. Nǹkan mi ṣe àmà gbogbo ẹran Ṣàgárí mi Àmọ́dù. Ọmọ mi ni wọ́n fi wọ́n lẹ̀.
Owó ti pọ̀.
Mínísítà. Gbogbo ake. Ọ̀nàrẹ́bù Súlè mínísítà. Gbogbo ake Lagos. Sóhun ní Lagos. Ibrahim Ake. Ṣé Èkó ló wà sí? Èkó ló wà sí? Owó ní Lagos. Olórí ọ̀dọ́ gbogbo ake. Alias Lagos. Ṣàgárí mi ń kọ́ mi. Ìṣọ̀lá Kẹ́hìndé. Gbogbo àdá tán Kẹ́hìndé mi lásìsì. Ó olómi bí Kẹ́hìndé lẹ̀. Kẹ́hìndé olórí ọ̀dọ́ gbogbo bu ẹran ikọ́ mi iṣẹ́ àmàlù ọmọ mi ní ọmọ Ṣàgárí mi láti ilẹ̀ látàyè ọ̀làlù mọ́lẹ̀ ó máa bọ́ sí ni ẹ bá ń sọ fún wọn lódò ẹran bọ́n bá fẹ́ kódò ẹran túbọ̀ máa dùn ẹ dìbò fọmọ Ṣàgárí. Tẹ bá dìbò fọmọ Ṣàgárí 2nd of January yẹn ẹ wo kò ní sanwó eré kó tó pèsè fi wà láwọ. Tẹ bá dìbò fọmọ Ṣàgárí àmàtúmọ̀ kéèyàn wọlé rẹpẹtẹ ẹ wo ọjà àmàta sí. Lagos fọwọ́ sí, Honourable fọwọ́ sí, owó ti dé fọwọ́ sí, owó ti pọ̀ fọwọ́ sí, gbébọ̀ fọwọ́ sí, ọmọ bàbá owó fọwọ́ sí, Isiaka fọwọ́ sí, alájọ ó fọwọ́ sí.
Kẹ́hìndé ẹ fọwọ́ sí ẹ jẹ́ kó lọ sòdò ẹran. November a máa dìbò, ẹ dìbò fọmọ Ṣàgárí o. Mo máa wá sọ́dọ̀ ẹran, máa wá bá ẹ kàmpé. Ọmọ Ṣàgárí o, ọmọ Ṣẹ̀fíù ní tipẹ́tipẹ́, kò dìnáì mi ọmọ Ṣàgárí o. Ọ̀pọ̀ ló ń lọ tó ń lọ tó ń bọ̀. Bóyá tí lágbájá náà fẹ́ ṣe ti tẹ̀mẹ̀dùn wọn ò mọ̀, ṣùgbọ́n ọmọ Ṣàgárí ó jù bẹ́ẹ̀ lọ. Àmọ́dù ọmọ Ṣàgárí o.
Amadu ọmọ Ṣàgárí. Amadu ọmọ Ṣàgárí.
Rahim, Rahim, ẹ wo, ẹ wo, lẹ́yìn ọmọ tí mo fọkọ́ mi bí, àwọn ọmọ pọ̀ tí mo tọ́, gbogbo ọmọ tí mo tọ́ wọ́n ìṣàlàyé ìgbọràn ọmọ. Gbogbo ọmọ tí mo tọ́ wọn ò ṣègbè náà wí ìlàjì o. Gbogbo ọmọ tí mo tọ́ wọn ò ṣe ṣáǹsì, wọn ò ṣe yàn jẹ. Gbogbo ọmọ tí mo tọ́ torí mi náà là o, àmọ́ ọmọ ṣe rìn dínríndín jẹ́jẹ́ ṣe ò ṣe yàn jẹ ní Ìbàdàn o àdọ̀tán o, ẹni Ìbàdàn o àtọ̀ wọn. Ẹdùn ọ̀nà bàbá ráfíà. Ẹ wò gbà tí mo ti ń pe babaláwo láké. Hey, Lagos, bí n bá ṣeré lọ, màá lọ bá láké, màá jókòó tí ìyájọ́ máa ma ṣeré ní bàbá ráfíà. Ọlọ́run fọ̀run kẹ́ Ṣáàkìrù Adétóhùn. Ṣebí Ṣákìrù ni mo wá lọ tàjọ ń ṣeré máa yá sí. Mo wá ń jẹrẹ sí ìyàlá o, nọ́bà ni wọ́n gbà ìyàwó wọn. Lọ́tẹ̀ bá dé lódò wẹ̀ràn ẹ̀jẹ̀ àpàyẹn tì bàbá rábíà torí tí n bá sọ̀rọ̀ yẹn délẹ̀ ìyàlá o. Ẹ wo ìpín àìṣe ní ó pa alárò ká o. Ikú àwọn ní ó pẹja, ikú takán sí ní ó pa làókì tí ó. Amadu, mo bá ẹ jáwé kó ṣe lè ní o, ọ̀rọ̀ yìí àṣẹ láwọn ọ̀tá ẹ lórí. Erelu ayé.
Erelu ayé mojú báyìí.
Ìyálóde ayé.
Ìyálóde ayé mojú báyìí.
Àgbààgbà mẹ́ta.
Ni mo fi gbàgbàgbà mẹ́ta.
Ayé bàbá ń pín kú, ayé ò ní pín kàn mí o, bàbá ń pọ́nwó nìkan pín kàn mí. Amadu Òṣùgbó